Ǹjẹ́ ká máa kí n pé ẹ̀tọ́ kalẹ̀, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo àsìkò tí ó bá bá yín. Ẹ jẹ́ kí n máa kí n pé ẹ kú dédé àsìkò yìí lápapọ̀. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní People's Opinion, èrò ọkàn àwọn èèyàn, ìyẹn lórí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń lọ káàkiri káàkiri nípa ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí. Ṣé mọ̀ pé tí ọ̀rọ̀ kan bá ti jáde síta gbáǹ, àwa kan sọ̀rọ̀ jáde ní but ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, à ń retí feedback látọ̀dọ̀ yín. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin lẹ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti taari sọ́dọ̀ tiwa. Nínú ọ̀rọ̀ tiyín náà, àwa náà tún máa wò pẹ̀lú tiwa ló máa determine nǹkan tá a máa tún padà gbé jáde. Wọ́n ní nǹkan tá a bá dìjọ wò, gígùn ló máa ń gún. Ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn òun la fi wò ó. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà ni a wà tí a ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí a dẹ̀ tún sọ pé ẹ tó káàbọ̀ sórí ètò ilé kan sí i. Ẹ kí n yára tètè cascos náà lọ́wọ́ ìbẹ̀rẹ̀, kí n tètè kọ́ cascos, kí n tètè cascos, kí n tètè cascos. Wọ́n ní ẹnìkan ò kí ń jẹ́ kílẹ̀ ò fẹ́. Mo láyọ̀ láti sọ fún yín pé United Kingdom, àwọn ní orílẹ̀-èdè tó ń gbọ́ àjù báyìí báyìí o. Àwọn náà tó ti jágbà padà kó lọ́wọ́ Amẹ́ríkà ní èní ilé ní tá à ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn Google ti ṣàlàyé fún wa wípé àsàtì ní tá à ń sọ̀rọ̀ yìí o, United Kingdom wọ́n ti gbà kúrò lọ́wọ́ Amẹ́ríkà. Ìyẹn ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí, United Kingdom, àwọn ni wọ́n wà ní òkè téńté tábìlì. Àwọn ní orílẹ̀-èdè tí ó ń gbọ́ wa, ibi tí èrò pọ̀ sí tí wọ́n ti ń gbọ́ wa jùlọ àsàtì ní tá à ń bá yín sọ̀rọ̀ yìí. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin orílẹ̀-èdè tẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé. Ojú òní tí ìyẹn ṣe gan ni, ẹ kú ìfẹ́ wa o. Iléeṣẹ́ QH Radio alápapọ̀ àti gbogbo àwọn QH Radio family, àmọ́ lóore, adẹ̀rẹ́lẹ̀ appreciate yín gidi gan. Voice note àwọn èèyàn tó ti wà ń lè bí bá, in fact, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwa gan òfin tí tá a fọkàn sí, ó tún wà lẹ́ o. Inú mi máa ń dùn fún irúfẹ́ ẹ̀yin fáǹsì tí mo ní, torí pé Ọlọ́run yọ̀ǹda ọpọlọ, ojogún ọgbọ́n, ojogún òye àti ọ̀pọ̀lọpọ̀ làákàyè fún yín. Ọlọ́run ò nípa wá fún yín, kò dé nípa ẹ̀yin náà fún wa. Àmọ́ kó tó di pé àtẹ̀síwájú, ẹ jẹ́ kí n pe bàbá wòlíì. Mo máa ń sọ fún yín pa ọ̀rọ̀ nípa Prophet Ṣọlóyè Táíwò, bàbá orí òkè, tí mo sọ fún yín pé bàbá orí òkè àṣẹ àti agbára. Mo sọ fún yín pé orí òkè ni wọ́n máa ń gbé. Any kind of prayer, àwọn èèyàn máa ń send the prayer request sí wọn, torí pé àwọn máa ń dúró sórí àpáta lórí òkè ni. So tẹ́yìn náà bá rí i pé ọ̀rọ̀ yín nílò àdúrà, bó tiẹ̀ jẹ́ pé tó dáa ó ń fẹ́ àdúrà, eléyìí tó kù díẹ̀ káàtó náà, àdúrà ló ń fẹ́. Tẹ́yìn náà bá rí i pé ọ̀rọ̀ yín ó ń fẹ́ àdúrà, ẹ̀yin náà pé bàbá orí òkè Prophet Ṣọlóyè Táíwò kẹ́ẹ̀kan fún wọn prayer point yín pé kán gbàdúrà fún yín. Ọdún tí ń parí lọ, ẹ jẹ́ kí bàbá, ẹ jẹ́ kán fi àdúrà bẹ̀rẹ̀ fún wa.
Àṣírí ogun tó ń jà ọ́ tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ̀ rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Bó ṣe jẹ́, àdúrà gbà, àdúrà gbà, àdúrà gbà lágbára Ọlọ́run. Tí ẹ bá gbọ́ nọ́mbà bàbá orí òkè dáadáa, ẹ jẹ́ kí n tún pè fún yín o: +2347025475427. Ẹ gbọ́ nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +2347025475427.
Ẹ já lọ sórí àwọn voice note tí ó ti wà ńlẹ̀ bíbá apá abonika ti bẹ̀rẹ̀. Ẹ já mú látàpá bí ẹ̀tún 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 kalẹ̀ o.
Hello, salamu alaikum o. Ẹ káàsán, ẹ kú ètò, ẹ kú gbogbo ẹ̀. Ọlọ́run á fún wa nísinmi lórí ọ̀rọ̀ Mohbad o. Mo gbọ́ nǹkan tẹ́ sọ wípé Bella Shmurda ó ní kán release òkú Mohbad fún wa àti Tonto Dikeh. Ṣẹ́rí Tonto Dikeh, iṣẹ́ Ìyábọ̀ ló ń jẹ́. Iṣẹ́ Ìyábọ̀ ni Tonto Dikeh ń jẹ́. Ìyábọ̀ ló tì í, and I'm sure pé Bella Shmurda àti Ìyábọ̀ gan ń sọ̀rọ̀, so bóyá àwọn náà, Ìyábọ̀ ló tì wọ́n wípé kán lọ convince àwọn èèyàn wípé kán lọ sin òkú Mohbad, because Ìyábọ̀ tí mo sọ fún yín, mo ti sọ fún yín tipẹ́ wípé Ìyábọ̀ ti penetrate sí inú ibẹ̀ yẹn. There will be no justice because bó ṣe ń gba wájú òun ló ń gbẹ̀yìn. Kò ṣe tí Mohbad mọ́ o, ó kàn ń fake ni. Ní ọlá wípé ó ti rí wípé kí ni bọ̀bọ̀ olórin yẹn, Naira Marley, ó ti rí wípé kò fi bẹ́ẹ̀ mọ̀ nípa case yẹn lọ títí. Ṣẹ̀dẹ̀ rí Naira Marley àti kí ló ti ń jẹ́ náà, Sam Larry, agbókèrè ṣèkà ni wọ́n. Mi ní yé sọ. Instinct mi ò sọ fún mi, instinct mi ṣáà sọ fún mi ni wípé wọ́n mọ̀ ń pa kú Mohbad. Naira Marley lè máa participate wípé bí wọ́n ṣe máa pa o, ṣùgbọ́n Sam Larry àti Wunmi, 100% assurance ni, 100% assurance. Ọlọ́run ọba ń gbọ́. Instinct mi, I keep talking about my instinct, kò kí ń pa irọ́ tàn mí jẹ. Tó kí ló ti ń jẹ́, Sam Larry àti Wunmi nọjọ truly 100%, àti bọ̀bọ́ yìí, kí Darosha, òun náà mọ̀ ń pẹ́ o, ó mọ̀ ń pa bọ́n ṣe mú wálẹ̀ o, tòró ló yín ọrùn Mohbad sí inú pósí o pé máa lọ, máa lọ. Ṣe mọ̀ gẹ́gẹ́ bá a ṣe bí gbogbo wa ṣe mọ̀ yìí pé ọmọ yẹn ò kú, inú sàréè ló jí sí. Ṣe mọ̀ kó ṣáà wọ́n ń kọ́ wọn lójú wípé since táwọn ti bí yẹn ti travel tí wọ́n sí around, káwọn tètè parí iṣẹ́ kó tó di wípé wọ́n parí, wọ́n fẹ́ kán tètè parí iṣẹ́ kó tó di wípé àwọn yẹn dé padà sí Nàìjíríà. So 100% assurance, Sam Larry and Wunmi àti Darosha, wọ́n mọ̀ nípa ikú Mohbad. Then nǹkan tó fa ikú ṣe tó ṣe ikú pa Mohbad, kí ni ọmọkùnrin yẹn, kí ló ti ń jẹ́? Ó mọ̀ ń pẹ̀, ó mọ̀ ń pẹ̀. Èyí tán tì mọ́lé yẹn, tí ẹ mọ orúkọ gbogbo wọn jèrè. Ó mọ̀ ń pẹ̀.
Prime Boy. Prime Boy ló ń sọ̀rọ̀.
Ṣàwárí ọ̀bẹ tí wọ́n ní wọ́n gún nínú yẹn, mo send fídíò kan sí yín, ibi tí wọ́n ti plaster, ibi tí wọ́n ti gún nínú yẹn. Mo send fídíò yẹn sí yín, ẹ lọ farabalẹ̀ kẹ́ wò ó. Then nǹkan tí mo tún wá gbọ́, wọ́n ní ní o, gẹ́gẹ́ bí èmi náà ṣe bẹ́ẹ̀ ṣe máa ń sọ wípé nǹkan téèyàn bá wà sure of, òun ni kó sọ.
Òun 100%.
Nǹkan tèmi náà gbọ́ òun ni wípé, nǹkan tèmi náà gbọ́ ni wípé Lagos State Government, wọ́n ti fún wọn ní owó, wọ́n fẹ́ fún Wùnmí ní owó yẹn. They said it's about 60 something million naira, pé Mohbad, Wùnmí wá sọ wípé kán má fi sínú àkáǹtì òun, kán fi sínú àkáǹtì ìyá Mohbad, pé so inú àkáǹtì ìyá Mohbad lówó yẹn wà. Òun ni Wùnmí àti ìyá Mohbad ṣe ń ṣe wọléwọ̀de. Then ìyá Mohbad ti fi àdúrà ní ọkàn balẹ̀ yìí pé owó ti wà lọ́wọ́, owó ti wà ńlẹ̀. Ó bá dé kóòtù tó lọ sọ̀sọ́kùsọ, kò sówó mọ́ ọ. So I guess pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ nìyẹn, but ẹni tó sọ fún mi yẹn, genuine information ni. Wọ́n ní wọ́n ti fún Wùnmí ní 60 something million, Wọ́n ní ìyá Mohbad, inú account ìyá Mohbad náà fi sí. Wọ́n ní nǹkan tí wọ́n ṣe ń ṣe wọléwọ̀de nìyẹn. Then ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ rán yín níṣẹ́ kan sà. Iṣẹ́ tí mo fẹ́ rán yín ni pé bá wa béèrè lọ́wọ́ bàbá Mohbad, ṣé ó possible kí wọ́n má sin Mohbad sí Èkó, kán lọ sí ìlú orísun ẹ̀ nìyẹn?
Àná ń gbọ́. Àná ń gbọ́. Àná ń gbọ́.
Orísun Mohbad òun ni ìlú wọn, orísun ẹ̀ nìyẹn. Èmi kàn ní kí n béèrè lọ́wọ́ yín ni bóyá ẹ lè bá wa béèrè lọ́wọ́ bàbá Mohbad. Torí tí wọ́n bá sin Mohbad sí Èkó, tán bá sin Mohbad sí Èkó, wọn ò ní yé iṣẹ́ bí wọ́n ṣe o. Wọn ò ní yé iṣẹ́ bí wọn, iṣẹ́ bí wọn, sorry, wọn ò ní yé iṣẹ́ ibi wọ́n ṣe. Ẹ moreover, wọn ò ní jẹ́ kí wọ́n lè ró òkú bọ̀bọ́ yẹn. Wọ́n máa lọ da nǹkan sórí òkú ẹ̀, wọ́n máa lọ da nǹkan sórí òkú ẹ̀. Wọn ò ní jẹ́ kí bọ̀bọ́ yẹn lè jà, wọn ò ní jẹ́ kí wọ́n lè ró òkú bọ̀bọ́ yẹn. So nǹkan tẹ́mi, àmọ̀ràn tẹ́mi ní ni o, tó bá yẹ pé bàbá Mohbad wọ́n ní access wípé wọ́n lè sin ọmọ yẹn sí ìlú wọn, kó máa gbé Mohbad lọ sílé, kó máa gbé lọ sórísun ẹ̀, kó máa gbé lọ sórísun ẹ̀. Tèmi nìyẹn. Ẹ nídìí láti post ẹ, mo kàn fẹ́ kẹ́ gbọ́ náà ni, but tẹ́ bá dẹ̀ fẹ́ post ẹ náà, ó wà òkè.
Àti post.
Má sálàm.
Mo lérò pé láì ṣe pa tó tọrọ yẹn sọ, gbogbo wa la ti gbọ́ nǹkan tí màmá sọ. Ṣé ẹ mọ̀ pé kinní kan wà tí mo ṣáà máa ń tẹnumọ́ fún yín? Mo máa ń fẹ́ kí àwa tí a jẹ́ QH Radio family, mo máa ń fẹ́ káwa kàkà play safe. Àwọn tí ò tó wa kán má máa fi ọwọ́ gún wa nímú. Òun náà ni pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, eléyìí tó bá ti jẹ́ wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní, a ní sọ pé rọ́nà ń pa o, a dẹ̀ ní sọ pé òtítọ́ náà sọ. A kàn mọ̀ pé a ti gbọ́rọ̀ yẹn, a máa fún ní 50 lápá ọ̀tún, a dẹ̀ fi 50 yòókù a máa fi sí apá òsì. So ibi tó bá já sí nínú méjèèjì, ọjọ́ tó bá jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni àní àwa náà ti gbọ́, a dẹ̀ ti fi sọ́kàn. Èyí sì tó ti wá jẹ́ òótọ́ ọ̀rọ̀ yìí, a ti mọ̀ pé 100% nìyẹn. Tó bá dẹ̀ wá jẹ́ pé irọ́ náà lọ̀rọ̀ yẹn já sí, àwa sọ pé kẹ́ẹ̀dẹ̀ máa wo nǹkan wa, àti gbọ́rọ̀ yẹn ti pẹ́ o, but àwa náà ò tẹ̀lé, a kàn fi sọ́wọ́ pé in case tó bá padà jẹ́ pé bẹ́ẹ̀ ni. But tí ò bá ti wá rí bẹ́ẹ̀, a ní nǹkan kan tá a fẹ́ lose. But ó yẹ ká máa lọ́ra kó tó di pé a máa máa gba ọ̀rọ̀ tó bá ti jẹ́ wọ́n ní gbọ́. Ẹni tó bá ti sọ̀rọ̀ wọ́n ní fún wa, ẹ kàn bí onítọ̀hún pé báwo ló ṣe mọ̀. Tó náà bá tún ti ní ẹnìkan ló sọ fún un, ẹni kó tó bí onítọ̀hún pé báwo nìyẹn náà ṣe é rí pé wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní, kò ní jẹ́ ká tètè get nǹkan tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ gan. Ó dàbí kí mi jáde sí kí n kàn kọ́ átíkù kan jáde pé báyìí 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 ni bàbá Mohbad ṣe o, àbí báyìí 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 nìkan ṣe o. Kẹwàá rò pé Quadri Hamzat ti kọ nǹkan kan fún yín, kẹwàá máa tẹ̀lé. Ẹ̀ dẹ̀ mọ̀ bóyá rọ̀ mò ń pa ẹ̀yin ò dẹ̀ mọ̀ bóyá mo kàn fẹ́ fi jí, mo kàn fẹ́ fi wá èrò lásán ni. Ṣùgbọ́n àwa ò ní kọrú ẹ̀ láéláé, torí pé nǹkan tí ń pa àwọn kan lẹ́kún kò yẹ káwọn kan máa fi wá fi máa ṣàwàdà. Ẹ jẹ́ ká tó gbọ́ eléyìí náà.
Ẹ má bínú sí mi pé mo tún fohùn sílẹ̀. Mo wo program yín, mo dẹ̀ rí i pé ẹ play voice note mi. Luckily, àwọn èèyàn gbọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Afa Ibrahim tó comment lórí ẹ̀ wípé Wùmí náà ti mention such a thing about Canadian visa lórí platform ẹ̀. Now, ẹ̀bẹ̀ kan ni mò ń bẹ̀ yín. Ẹ pè lọ́ọ̀yà, kò take ẹ̀ ní ìṣẹ́jú kan láti kọ lẹ́tà, kò take ẹ̀ ní 24 hours fún Canadian Embassy láti reply. Ẹ wọ́n ní tí rọ́ọ̀ bá lọ lógún ọdún, òtítọ́ á bá lọ́jọ́ kan ṣoṣo. Sáré gbogbo àwọn èèyàn tó ń sọ pé family Mohbad wọn ò ṣe gbá, bàbá Mohbad wọn ò ṣàwo, ẹni tíjà ò bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Téèyàn ò bá ṣubú kì í mẹ́rù dì í, èèyàn á fìyí kọ́gbọ́n ni. Ọlọ́run má jẹ́ wọ́n fara wa kọ́gbọ́n.
Àmín, àmín.
Ṣé ti understand? Ìmọ̀ iná ọmọ ò ní jọ́ wa láàárọ̀, lọ́sàn-án, lọ́jọ́ alẹ́, àní mọ sáré ọmọ, àní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ah, mo kí bàbá Mohbad pé wọ́n kú Iṣẹ́ ọmọ ènìyàn, wọ́n dẹ̀ kú akínkanjú, wọ́n dẹ̀ kú ọkùnrin pé ó ti dé náà nìyẹn. Ní tó bá gbà ní. Téèyàn bá dé inú ọpọlọ bàbá Mohbad, téèyàn bá wo ọkàn wọn, gbogbo ohun tó ń lọ ń bẹ̀, á èèyàn ó ṣe kínni, èèyàn á kúnlẹ̀ àdúrà, yóò dẹ̀ máa gbàdúrà, kì í ṣe nítorí tarẹ̀ o, nítorí daddy Mohbad. Àwọn kú ìgbìyànjú bí wọ́n sọ̀rọ̀ báyìí, ọ̀tọ̀ ni tí wọ́n á sọ bí wọ́n ṣe. Àwọn míì wọ́n ti mọ̀ pé semi illiterate ni wọ́n, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀, wọ́n á sọ ó ní wọ́n máa mú sẹ́nu. Ṣé mọ̀ as a father pé ah, ẹ dojú mọ́lẹ̀ lójú ayé ẹ̀, ẹ tún wá fẹ́ dojú ẹ̀ lẹ́yìn ẹ̀. Ọ̀rọ̀ ńlá ni, ṣùgbọ́n Ọlọ́run á rẹ̀ wọ́n lẹ́kún. A mọ̀ pé wọn ò lè bí ọmọ tó Mohbad lọ́jọ́ orí, but Ọlọ́run tó lè ṣọmọ ológo míì kí wọ́n gbà pé àmúwọ́ Ọlọ́run ni. But on the other hand, kí wọ́n lọ ṣe investigation lọ́dọ̀ Canada Embassy, wọ́n á sọ nǹkan tí wọ́n rí, bí wọ́n wá, bí wọ́n ò wá, bí wọ́n ṣe paternity test fọ́mọ yẹn, we will know. A gbọ́dọ̀ máa beat around the bush. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ o, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, ọ̀rọ̀ pọ̀ because mo yìn yín pẹ̀lú iṣẹ́ takuntakun takun tẹ́ ń ṣe, báwọn èèyàn ṣe ń ṣe voice note ẹ̀ ń filẹ̀ inú ẹ̀ láti máa ń rí òótọ́, òdodo, òtítọ́ nínú nǹkan tẹ́lòmíì bá sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, investigation yẹn, kí wọ́n lọ sí Canada Embassy, kí wọ́n lọ ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé wọn ò gbé Liam lẹ́ka ṣe DNA? Ẹ̀hẹ́n, tí wọ́n bá ṣe ń bò mí nǹkan, níbo ni wọ́n bí Liam sí? At least wọ́n á ṣe sample nǹkan kan níjọ́ tó bímọ, wọ́n á ní family doctor. Evidence pọ̀ tá ti lè mú. Kò dìgbà tí wọ́n bá gbé Liam ẹ sílẹ̀ ká ṣe DNA. Ibo ni wọ́n bí Liam sí? Níbo lọ́dọ̀ family doctor wọn? Hmm? Mo máa ṣẹ́rí lẹ́nu ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ Mohbad yìí, ojú ń tì mí pé mo jẹ́ ọmọ Nàìjíríà pẹ̀lú ìwà tí àwọn ọlọ́pàá wa wù nílùú òyìnbó. Ah ah, nǹkan kan ṣẹlẹ̀, wọ́n ti ta tape, tape ti lọ, kò gbẹ́dọ̀ sí ẹni tó máa dé ibi crime scene. Wọ́n ti káàtì sọ pé àwọn náà ní equipment tó dáa, but Naija, táwọn ọlọ́pàá bá fẹ́ ṣèwádìí ẹ́ ní òtítọ́ àtòdodo, mi gbàdúrà ọ àní fojú sunkún ọmọ, àní faragbàwé ẹ̀. Mo send fídíò kan sí yín, Fatima lórúkọ ẹni yẹn, kọ́lọ̀ ń dẹlẹ̀ fún. Ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀, Báńkà lọ́kọ ẹ̀, ọkọ lòun wọlé dé, òun bókú ìyàwó òun, ó dẹ̀ rí ọmọ tó ń ké. It's one of the maybe House of Rep or senator, I don't know his position, ní bàbá Fatima yẹn. Instantly ni wọ́n pick ọkọ ẹ̀, wọ́n tì mọ́lé, wọ́n ní káwọn ọlọ́pàá lọ ṣe investigation. At the end of the day, wọ́n rí i pé former ex boyfriend ẹ̀ ló wọlé. That means pé Fatima ló ṣílẹ̀kùn fún tó fi wọlé, torí wọ́n ní wọn. You I watch the video, I can't say much about it, just watch the video how the husband was treated before tí Ọlọ́run á ní, ah ah, fóònù lady yẹn ń kọ́, kí wọ́n ṣẹ̀ tó wá trace fóònù lady yẹn, kí wọ́n ṣẹ̀ tó wá ríbi tó wà ẹ́, kí wọ́n ṣẹ̀ tó wá lọ mú ọwọ́ ẹni tó wà, kí wọ́n ṣẹ̀ tó wá rí i pé ex boyfriend ẹ̀ ló pa. Imagine tí kò bá mú fóònù lọ kó lọ tà síbòmí, wọn ò ní ròdì tọ́ ọ̀rọ̀ ẹni. Ọkọ Fatima yẹn á kú sínú ẹ̀wọ̀n ni, torí ọwọ́ agbára tí bàbá yẹn ní. Ẹ́ àwa tá tiẹ̀ wá jẹ́ bá àtẹ̀ lókìkí bá ní nǹkan kan ẹ́, ah, àwọn ẹbí á dìde, but mi blame ẹbí Mohbad, kálukú ló ń du orí ara ẹ̀, but ó kù díẹ̀ káàtó lọ́dọ̀ wọn. Mummy tí wọ́n sọ̀rọ̀ ń jọ yẹn, àdúrà àti action Òun ni gbogbo tí àwọn Wùmí ń ṣe yìí, ẹbí wọn kọ́, ẹbí bàbá Mohbad ni. Ẹ má bínú, mi ìdá bàbá Mohbad lẹ́bi. Tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé instantly ó yẹ kí wọ́n lé gbogbo wọn kúrò nínú ilé yẹn, kí wọ́n tilẹ̀kùn, kí wọ́n mú kí ìdání ó kẹni tó fẹ́ gbà lọ́wọ́ wọn. But gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí bíwà òǹkálùkù ṣe rí, òun ni òǹkálùkù ṣe máa ń hùwà tí nǹkan bá dé. Tó bá jáwọn náà ti ṣe níta gidi pé, "No, I don't want to see anybody, Wùmí, ó yá, gbé Liam tẹ̀lé mi Ìkòròdú yá." But ìyá Mohbad ń kọ́? Gbogbo abiyamọ ló ń gbàdúrà, Ọlọ́run má ṣe mí ní ìyá Mohbad. But wọ́n ní àwọn prefer láti jẹ́ ìyá Wùmí ju ìyá Mohbad lọ, because a rí ipa tí ìyá Wùmí tó kó nípa àwọn ọmọ tiẹ̀ nígbà tó kọ́ ọ̀rọ̀ kan Wùmí. Ṣé kò stand well fún Wùmí ni? Tó bá jẹ́ bí ìyá Wùmí ṣe ṣe pẹ̀lú Wùmí yẹn, ó ní ìyá Mohbad náà ṣe ni, àá ti rí di ẹjọ́. Àá ṣé bá bí amọ ní gbogbo wa. Mi ì ní bú ìyá Mohbad o, mi ì dẹ̀ ní bú bàbá Mohbad, mi ì dẹ̀ ní bú anybody, but Ọlọ́run aláàánú jùlọ àní mọ̀, Ọlọ́run á dẹ̀ ṣàánú wa.
Àmín.
Bye.
Ẹ ṣeun. Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín. Mo lérò pé ẹ ṣáà yan point ṣá. Ṣé ẹ mọ̀ pé nínú voice note táwọn èèyàn ń drop, lábẹ́ bí ó ti ń wulẹ̀ kó, lábẹ́ bó ti ń wulẹ̀ kó rí, lábẹ́ bí ó ti ń wulẹ̀ kó mọ̀, ẹ rí i pé bó ṣe ọ̀rọ̀ kan tàbí méjì a máa máa rí dìmú ń bẹ̀. Ẹ já tún lọ síbí báyìí.
Ayé àṣà ti káàárọ̀, mo tún ti dé o pẹ̀lú voice opinion mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo lè ẹ lè play eléyìí o, ẹ dẹ̀ mi ì dẹ̀ mọ̀ bóyá ẹ máa play or ní play, ṣùgbọ́n Ọlọ́run á fún yín lórí ọ̀fẹ́ láti kẹ́ bá mi play. Ẹ̀yin ọkùnrin, ẹ gbéra kẹ́ dìde o. Ọ̀rọ̀ Mohbad yìí, ó ń kọ́yàn lọ́gbọ́n ni o. Èmi ò rí ibi tóbìnrin ti ń lọ sí police station pé kán fún òun ní permission pé òun fẹ́ lọ sí ọmọ òun. Ayé ti fẹ́ ṣèǹjì nìyẹn o. Ṣé ọkùnrin kò lágbára lórí ọmọ ni? Nígbà tí bàbá ọmọ gbọ́mọ lọ sí police station pọ́mọ ikú òun, ọmọ nǹkan tó ń ṣe, kán fún òun kó òun gbé lọ sí mọ́ṣúárì, wọn ò fún bàbá ní lẹ́tà o. Nísìnyí ọlọ́pàá wá fún ìyàwó ní lẹ́tà pé ó fún permission. Ṣóbìnrin ló ń sin ọmọ ni? Ẹ̀yin ọkùnrin, ẹ dìde o. À níbi tá a bá wa, níbi tá a bá dé, Alhaji Hamzat, ẹ jọ̀ọ́, ẹ sọ fún bàbá Mohbad kó lọ sí Mohbad sílùú wọn, kó má sin sẹ́kọ̀ọ́ mọ́. Òkú Mohbad ò fẹ́ sùn sẹ́kọ̀ọ́, àṣírí ńlá wà nídìí. Ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ lọ sùn. Tí Mohbad bá gba justice tó gbé lọ sí ìlú Ìkẹrẹ́ kan sí, ó better ju kán ní wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ fi mílíọ̀nù pósí sí, wọ́n fẹ́ ṣe kinní kan fún lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kí bàbá Mohbad kan gbára jọ, kan wálé tó bá da, kán lọ sí Mohbad sí ìlú wọn o. Ẹ̀yin family bàbá Mohbad, ẹ dìde, ẹ dìde kẹ́ gbé Mohbad. Àmọ́ ìpòkù ọmọdé ni, ṣùgbọ́n ó ti wá bó ṣe wá, ẹ máa gbà bẹ́ẹ̀ ni. Ẹ team up, ẹ bá bàbá Mohbad ṣèpàdé, ẹ gbé Mohbad lọ sí Ìkẹrẹ́, kẹjẹ kó lọ rest níbẹ̀ o. Ẹ má sin sẹ́kọ̀ọ́, Mohbad ò fẹ́ kó o. Ẹ gbé lọ sílùú yín. Ojú àti ìyá yẹn àti ìyàwó ẹ̀ á tún ti àwọn olùọ̀tẹ̀ tó wà ní ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ jọ̀ọ́ o, Jésù á ràn yín lọ́wọ́ o. Alhaji Hamzat, Ọlọ́run á fún yín ṣe o. Ojú òní tì yín o. Ẹ bá wa pariwo ẹ̀ síta lórí People's Opinion.
Mo rò pé bó ṣe jẹ́ òun náà gbogbo yẹn ti ń gbọ́ yẹn. Ṣe rí màmá yìí, àwọn náà máa dàbí ẹlẹ́ẹ̀kẹta èèyàn tó jẹ́ pé wọ́n ń tẹnumọ́ pé àfikán gbé òkú Mohbad, kan gbé òkú Mohbad, àfikán gbé lọ sí ìlú wọn, kan má sin sẹ́kọ̀ọ́. Wọ́n ní ká sọ fún bàbá Mohbad, but mo mọ̀ pé lórí People's Opinion, bàbá Mohbad fúnra wọn gan máa ń gbọ́ ètò, àwọn náà ti máa gbọ́ bẹ́ẹ̀. Kò dìgbà tá a bá ṣẹ̀yẹ̀ tó pè wọ́n personally. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú, ká tó lọ gbọ́ voice note ẹlòmíì.
Alhaji Quadri, ẹ má bínú. Ẹ káàsán sá, àkúsìmí ní àwọn family ńkọ́? Àṣọpọ̀ ẹ̀ àṣọpọ̀ sí mi lórí ilẹ̀ alàyè lẹ́nu. Ẹ rọra, àwọn twins yìí ń kọ́ bẹ̀, DJ Babjé pẹ̀lú àyè bọ̀bọ̀, ẹ bá mi kí wọn, àná kù sí mi ní o. Àṣọpọ̀ lórí ilẹ̀ alàyè. Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ti Mohbad.
Àníjẹ́ kó sú wa ni. Ẹ ti ní pé ìwọ̀nba tá a bá fi ránṣẹ́ sí yín, ó ti di dandan kẹ́ ẹ jẹ́ níṣẹ́ fún wọn, nítorí èmi ò fẹ́ kí message yìí kó pọ̀ jù lénìí, kẹ́ bá lè rí play fún gbogbo àwọn ènìyàn. Ṣé ẹ rí, àìtí gbọ́ nǹkan kan nípa kóòtù tó ń sì fẹ́ padà lọ́sìn wọn ì tí fi date síta ká tiẹ̀ mọ́jọ́ tó ń lọ.
Mú ọjọ́ míì.
Ṣùgbọ́n kankan ṣo tó kàn wà níbẹ̀ tí wọ́n lè ṣe tó lè dùn mọ́ wa nínú ni wípé ọjọ́kọ́jọ́ tó ń bá fi kóòtù yẹn sí láti lọ, gbogbo àwọn boys tó ń tì mọ́lé pẹ̀lú nọ́ọ̀sì yẹn, kán kó wọn lọ sí kóòtù, kí gbogbo wọn lọ kojú Wùmí ní kóòtù. Gbogbo ẹ wo àwọn bọ̀bọ̀ kan tó ń pè ní Dàóṣà yẹn, bọ̀bọ̀ yẹn gan sef, ó yẹ kí àwọn ọlọ́pàá kí wọ́n ti gbé Dàóṣà yẹn. Dàóṣà yẹn, ó yẹ kó lọ sí kóòtù gangan, kóun gan kó lọ sọ ti ẹnu ẹ̀. Kán kó gbogbo àwọn boys yẹn lọ, àdúrà ní o, kán kó gbogbo wọn lọ níwájú Wùmí, kán jọ dúró, kán jọ ru ẹjọ́ yẹn. Kó ló ń ṣàánú fún wa. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, n ò tiẹ̀ tọ́nà kù lórí ẹ̀. Ètò ẹ̀ mo ṣe sọ nínú message tí mo send gbẹ̀yìn yẹn wípé kí daddy Mohbad àti ẹbí daddy Mohbad, kí gbogbo wọn dìde. Ohun tó yẹ kó ń ṣe, kó lọ ṣe DNA yẹn. Tó ń bá ṣe DNA ọmọ yẹn tán, kí wọ́n padà, bóyá àwọn ọlọ́pàá, Ọlọ́run lè kó sí wọn nínú láti release autopsy result, kán release ẹ̀ fún wa. Gbogbo òṣì tí ìyá Mohbad ń ṣe yẹn, òṣì lèmi rí yẹn sí. Mi lè kà á wípé, mi lè kà á kún wípé ẹ̀yìn àtẹnujẹ, òṣì lèmi rí sí tí ìyá Mohbad ń ṣe. Ẹ wo ẹ̀gbọ́n daddy Mohbad yẹn tó ń jíṣẹ́ fún ìyá Mohbad kí ìyá Mohbad kó tó bí ọmọ yẹn, kò ka nǹkan kan yẹn kún. Ní dẹ́yìn tí ọmọ yẹn tún jáde láyé, ǹjẹ́ bìlí pé màmá wòlíì ẹ̀ sọ wípé àwọn pe ìyá Mohbad kí ìyá Mohbad wá, ìyá Mohbad ò dẹ̀ tí lọ. Mi kódà mi lè ṣe ẹnu po láti sọ wípé ìyá Mohbad gan kọ́ ló kó bá Mohbad. Ìkọ̀ látìgbà tí ìyá Mohbad tó ti locate Mohbad padà ló ti fi àkóbá ṣe ti ọmọ yẹn. Tó bá jẹ́ pé ìyá Mohbad ò wá ọmọ yẹn lọ ni, ọmọ ìbá ṣì wà lórí ilẹ̀ alàyè báyìí nísìn. Ìyá Mohbad padà kó bá ọmọ yẹn ni. Nítorí gbogbo òṣì tó ń ṣe káàkiri ẹ̀wọ̀n àti Wùmí, a lè pe léyìí ní ìyá ọmọ. Ìyá ọmọ, a lè pe ní ìyá ọmọ, ìyá abiagba ni, abiagba ìyá ni. Ẹ jọ, ẹbí bàbá Mohbad, ẹ má sọ wípé gbogbo yín tutù, ẹ má ní pé ẹ tutù sójú kan ṣo. Ẹ jókòó. Ohun tí mo dẹ̀ fẹ́ padà sọ lórí ọ̀rọ̀ yẹn, ìgbàkigbà tó bá ti wù yín láti bury Mohbad, ẹ má bury Mohbad sí Èkó o. Alhaji Quadri, ẹ bá wa sọ fún wọn kó má bury Mohbad sí Èkó.
Another one tó lélẹ̀.
Pósí tí wọ́n lọ rà yẹn, tí Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó lọ rà, àtẹni tó gbé pósí yẹn kalẹ̀, wọn ò gbọ́dọ̀ fi bury Mohbad. Ìgbàkigbà tó bá ti yá, kán gbé Mohbad lọ sí ìlú wọn, ní hometown wọn gangan. Ibẹ̀ ni kán lọ bury ẹ̀ sí. Kán má bury ẹ̀ sínú ilẹ̀ kankan ní Èkó. Ìkòròdú ni o, Èkó ni o, kán má bury ẹ̀. Gbogbo nǹkan tó bá dẹ̀ rà pátápátá, táwọn people yẹn bá ti.
Okay. Anyway, a ti gbọ́ kókó tí ẹ̀gbọ́n yẹn sọ. Ẹ jẹ́ agbára kàsídà kàtẹ́ ìwájú lórí ètò People's Opinion. Abala ẹ̀ náà láwa yìí, ní abala tí a ti máa ń ṣí ojú òpó sílẹ̀, tí a dẹ̀ ti máa ń jẹ́ káwọn èèyàn ó mọ̀ wípé n tí wọ́n sọ, àwa máa taari èsì àtẹ́gùn níbi tí gbogbo èèyàn bá ti gbọ́, oníkálukú àtúnyọ point ńbẹ̀. Ẹ ṣé gan ni o. Ẹ jẹ́ ká tún gbéra tán, ká tún lọ gbọ́ ilé náà tuntun wọlé.
Ẹ káàsán, Alhaji Quadri, akó àtàrọ, àdẹkùṣẹ́ takuntakun. Ọlọ́run á pín gbogbo wa lérè gidi. Ọ̀rọ̀ lórí justice for Mohbad náà ni mo tún fẹ́ ní kí n dá sí, torí mo rò àwọn nǹkan kan Lánàá títí di àárọ̀ yìí. Ṣe rí Mohbad nígbà tó wà láàyè, ó kọ̀ ó rí ara ẹ̀ nírìí pé òun ṣe marriage, òun fẹ́ Wùnmí ni. Mohbad ò kì í ṣe ọkọ Wùnmí, because Wùnmí ò ní lọ́kàn pé òun marry Mohbad. Wọ́n fi Mohbad, wọ́n fi plot graph ni. Àwọn tó fẹ́ là látara ọlà Mohbad wọ́n pọ̀. So ikú Mohbad, joint work ni, ẹnìkan kọ́ ló pa, joint work ni. Tabaníkà wò, nígbà tí Wùnmí rojọ́ ń court tán ní tán bèrè lọ́wọ́ ẹ̀ pé báwo laṣọ funfun ṣe jẹ́, Wùnmí rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀ bọ́ ìgbónára àwọn èèyàn á farabalẹ̀ gbọ́ èsì tó fún ẹni tó béèrè question yẹn. Ó ní ẹ̀gbọ́n àbúrò ìyá àwọn sọ pé fún protection òun àtọmọ ni. Protection ní lóòótọ́, ṣèbí kí òkú Mohbad má bàa wá jà sọ́dọ̀ wọn, òun náà fi síbẹ̀. Is it not protection? Protection ni. Bọ̀ ìgbónára àwọn èèyàn táwọn wá justice fún Mohbad, àfarabalẹ̀ ẹ̀rú lọ bí tóun sọ̀rọ̀ lọ yẹn. So tó bá ṣe nǹkan ètùfù, ó sì lè máa wọ ẹ̀ǹkùlé wò. Tó bá lọ́wọ́ nu ikú Mohbad, ó sì lè máa sọ pé aṣọ kan protection. It means o ti ń protect ara ẹ̀ against kókò má bàa wá hàn tiẹ̀ ni. Ìyẹn kan lọ́nkàn. Ọ̀rọ̀ tí mo sọ pé òkú Mohbad joint work ni, àwọn tó fẹ́ tara Mohbad là lọ ṣekú pa wọ́n pọ̀. Even ìyá tó bí gan, ó fẹ́ fi Mohbad ṣe retaliation fún bàbá Mohbad ni, because according to nǹkan tá a gbọ́ látẹnu ẹ̀gbọ́n bàbá Mohbad, which is ìyàwó ilé ìyá Mohbad, yànjì oníṣekúṣe onírìnkùnrin obìnrin ni. So ó mọ̀ pàṣírí wọn ti tú. Who knows, ìgbà yẹn tó ń pè ní tó ń pè ládùúrà gan, biological son bàbá Mohbad ni, ta ló mọ̀? So joint work ní ikú Mohbad, ó wá from different angle, ó wá parí ẹ̀ sínú ilé ẹ̀ gangan ni. Tá bá ní ká fa gbùrù gbùrù, á máa fagbó lọ, á máa fagbó lọ. Àgbogbo wọn sí ọ̀rọ̀ àjírí ọ̀rọ̀ yìí fẹ́ sí mọ́ lórí, gbogbo wọn ni wọ́n mọ who is who ní Nàìjíríà. So ìtọ́jú ló ṣe difficult láti rí justice tá à ń wá. Ṣèbẹ́ nìkan ló pè níjọ́ tó sì Mohbad gangan, ariwo bí tó ti sì Mohbad, wọn ò tí ì kúrò ńbẹ̀. Background ariwo yẹn ṣì wà tẹ́ni yẹn ń pe Sam Larry pé a ti gbé ìgbín o, pẹ̀lẹ́rìn pẹ̀lú yàyà tí Sam Larry fún tó ń response pé all case settled, no cap, all case settled. Ẹni tó pè Sam Larry pé a ti gbé ìgbín o, who is that person? Sam Larry tó sọ pé all case no cap, all case settled, case wo ló ń settle? Tani Sam Larry tún létà pé inú fíìmù lòkú tí ń yọ síyàn, ìwọ ṣáà má àwọn tí ò tó ẹ má dá wọn lóhùn media. So gbogbo àwọn nǹkan yẹn, ẹ̀kọ́ ti fojú mú mu wọn, but àwọn ọlọ́pàá wa àtàwọn adájọ́ wa, ó dà pọ́n ti kòwé lépo bọ́tí, wọn ò fẹ́ gbọ́ ariwo táwa èèyàn ń pa because wọ́n ti mọṣẹ́ burúkú tó fẹ́ ṣe. Ẹ̀bẹ̀ tí mo kàn máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́ olóòtú, ẹ bá mi kàn sí ìyá Prime Boy àti ìyá nurse, bó jẹ́ kí wọ́n lọ máa sùn kó máa jí síwájú governor's office, that is Babájídé Sanwó-Olú, kó lọ máa sùn kó máa jí síwájú governor's office, kí wọ́n rọ governor kó intervene sọ̀rọ̀ yìí, kó jọ̀ kó ní kó bẹ̀ kán bẹ̀ pé kán jọ̀ kán fún ọmọ òun láàyè láti wá fèsì Wùnmí ní court, kó ro tẹnu ẹ̀, because ibi tọ́rọ̀ ń lọ yìí, wọ́n á wéèvù ọ̀rọ̀ yìí kó lórí àwọn tó ṣẹ̀, wọ́n á wéèvù sórí aláìṣẹ̀. Àánú Prime Boy àti ìyá ẹ̀ ló ń ṣe mí. Ẹjọ́ tí ò ń ṣẹjọ́ Prime Boy, wọ́n á dì í mọ́ lórí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ tí kò bá gbégbèsè sìn. Gbogbo ẹni tí ń wùn mí, ọ̀rọ̀ Wùnmí dàbí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ni. Gbogbo ẹni tí Ìyábọ̀ Òjó bá ti ní kanta pẹ̀lú Tó ti ní grudges pẹ̀lú, ó máa make sure pé ó báyé ẹni yẹn jẹ́ kanlẹ̀kanlẹ̀ ni. Ní tó fẹ́ ṣe fún Naira Marley nìyẹn, tọ́lọ́run yọ Naira Marley tí kò tí Ọlọ́run náà ò tí ì yọ o, tí àjẹrè ọ̀rọ̀ yẹn ò tí ì ṣí mọ́ lórí jẹ́ kí búlẹ̀ alásọ̀jì kan lọ́sì kà mọ́ lẹ́sẹ̀. Ó rí pọ́rọ̀ yẹn ò lọ ní láì tóun lọ mọ́ṣẹ́ rí pé ariwo ẹ̀ lórí Justice Mohbad ó ti lé lò. Same thing náà ni Wùnmí. Gbogbo ẹni tí Wùnmí ò bá like, tí wọn ò ṣe tí Wùnmí, bó ṣe máa weigh wọn down, bó ṣe máa bá tiwọn jẹ́ lá máa wá. Nítorí ló ṣe rojọ́ mọ́ bàbá Mohbad lẹ́sẹ̀ náà. Nígbà tó ń rojọ́ incident tó ṣẹlẹ̀, kò rojọ́ Sam Larry mọ́ incident, ẹjọ́ Naira Marley ló ń rò. Pẹ̀lú gbogbo nǹkan tí Sam Larry ṣe, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe, ṣó máa lóun ò gbọ́ audio àbí short video inú tí fíìmù òkú ti máa síyàn on God no cap? Ṣá lóun ò gbọ́? Wọ́n ti gbé gbé o, ṣá lóun ò gbọ́? Kò rojọ́ yẹn mọ́ Sam Larry lẹ́sẹ̀ o. Gbogbo Sam Larry ṣe lọ́ ń lọ Mohbad ní show, kò ró mọ́ lẹ́sẹ̀ o. Ẹjọ́ Naira Marley ló múrò. Now ó tún máa rojọ́ show Ìkòròdú, ẹjọ́ Prime Boy ló tún múrò. If case not taken, wọ́n á rán Prime Boy níṣẹ́ tí ò fẹ́ jẹ́. So kí ìyá Prime Boy àti ìyá nurse kọ́ tètè, bóyá wọ́n máa lọ máa sùn, kọ́ máa jí síwájú governor's office ni, kọ́ máa bẹ̀bẹ̀ kí governor intervene sọ̀rọ̀. If not, àwọn ọlọ́pàá tẹ̀ ń rí yìí, justice ò lè wá sọ̀rọ̀ wọn láyéláyé, kò lè wá o, kò lè wá. So ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ní olóòtú, ẹjọ́ ẹ bá wa pariwo ẹ̀ káwọn náà gbọ́, tí mo mọ̀ pé millions of people ló ń gbọ́ program yín, torí program yín legit, ó legit, kò sí fake bẹ́ẹ̀. Kò dàbí àwọn bloggers tó kútẹ́ pé ọ̀tọ̀ nìkan tó máa gbé sójú screen, ọ̀tọ̀ nìkan tó máa sọ àtàmọ́ àtàmọ́.
Ẹ ṣeun.
So àánú ìyá Prime Boy àti ìyá nọ́ọ̀sì ló ń ṣe mí.
Àti ìyá nurse.
Ẹrù tí ò ń ṣe tiwọn, wọn ò ní ìdílé wọn lórí.
Àmín.
Kán tètè pariwo sí, kán kẹhùn sọ̀rọ̀ sí, kán má bàa kẹtọ sáré.
Ok.
So nǹkan tí mo ní àkíyèsí tí mo ní kí n pè é sí ní olóòtú, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, ẹ ṣé o.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ rí i pé ká dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin náà ẹ ti gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n kinní kan tí èmi kan máa ń rò ní pé, ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan lè jọ kan tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ kan lè ṣẹlẹ̀, àkàn rí pé game ti change ni o. Ẹ jẹ́ á tún lọ gbọ́ voice note ilé, ẹ jẹ́ ká tún lọ gbọ́ voice note ilé.
Lálẹ́ dá, oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ ẹ pàlérí Olúwa tẹ́ ẹ jẹ́ ó dàgbà o. Oró ńlá lẹ̀ dá. Ẹ̀yin tẹ́ ẹ pa Mohbad tẹ́ ẹ jẹ́ ó dàgbà o. Oró ńlá lẹ̀ dá.
Ó yá, ṣó ti tán?
Ajíkọ̀drí, ẹ kúrọ̀lẹ́.
Ah, mo ṣe bọ́rọ̀ ti tán ni.
A kú ìyànjú.
Ká mọ̀ jẹ́ kí bóyá orin nìkan la fẹ́.
Àní mọ sàárè ọmọ.
Àmín o, àmín o.
Aburú ò ní ṣe wá lórí ara wa, lórí àwọn ọmọ wa, lórí ọkọ. Àwọn tó ṣe, Ọlọ́run á rọ́ wọn lójú.
Àmín, àmín.
Ẹ jọ̀wọ́, àmọ̀ràn díẹ̀ ni mo ní fún bàbá Mohbad.
Ok.
Kò sí ẹkún tá a lè sun, kò sí àrò, kò sí ìdárò, kò sí lamentation tó mú ìlérí Olúwa padà wá sáyé.
padà Ok.
Justice for Mohbad is justice for other upcoming musicians. Bẹ́ẹ̀ni.
Ok.
So gbogbo ìlàkàkà wa kò ń ṣe lórí Mohbad nìkan. Àìmọye àwọn tó wà ní situation tí Mohbad bá rẹ̀ kó tó papòdà, tán wà voiceless, tí wọ́n lè sọ̀rọ̀. Àìmọye victimization, àìmọye trauma tí wọ́n pass through, but they are suffering in silence. That is the essence of this justice. Kí bàbá Mohbad kí wọ́n pakítí mọ́ra. Wọ́n ní kò ń dé bá ní ká yẹrí àbí ibi tó le là ń bọ́ ọmọkùnrin mi mọ èyí tí ó wà applicable ní méjèèjì.
Ẹni wà gbogbo ẹ̀ náà ló dáa.
Ó ti dé, ó ti dé. Bẹ́ẹ̀ ni. Òkú ọmọ wọn Màá gbà wọ́n níyànjú, màá rọ̀ wọ́n, màá dẹ̀ dá lábàá kán má sin sÉkòó, kán gbé òkú ọmọ wọn lọ sílùú wọn.
Another one.
Kí wọ́n lọ sin. Bí wọ́n ṣe ní access sí ààyè Mohbad tí gbogbo ọwọ́ ń ṣe ṣàkàṣàkà nínú ayé ẹ̀, kán má fi ibi tán máa sin sí, kán má fi ṣe ibi tó everybody máa ní access sí. And that is why I'm making this suggestion. Kán gbé òkú ọmọ wọn lọ sílé, kán má jẹ́ kó rí adé Mohbad, kán má jẹ́ kó sùn ta. Bí wọ́n ṣe bó ṣe jẹ́ nínú ogun lọmọ yìí wà títí tó fi jáde láyé. Even at death, ogun yẹn ṣì wà ń bẹ̀ o. Tógun yẹn ò bá sí ń bẹ̀, mi ò rí nǹkan tó ní kí àbúrò ẹ̀ tó jẹ́ wípé bó ṣe hùn kó rọrùn tó fún Mohbad, bí ìta ìlówó lọ́wọ́ kọ́, ṣùgbọ́n bíi ti pé bóyá oúnjẹ tó wà available at that point in time, tẹ́bi dẹ́ ń pa àwọn méjèèjì, tí Mohbad máa sọ wípé àdúrà gbà kò jẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ tèmi, àdúrà ò rántí pé ẹ̀gbọ́n òun wúlò fóun rí nínú ayé tí every other person ò ní ìtumọ̀ sí mi. Ṣùgbọ́n gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí náà, òwe ló fi ń pa fún gbogbo wa. Gbogbo wa la ní ẹ̀kọ́ láti kọ́. It's very unfortunate. Nǹkan burúkú ni kí màjèṣí kó tojú òbí ẹ̀ rọrùn. Ṣùgbọ́n bó la fi kádàrà sí, ibo la fàkọsílẹ̀ sí, ibo la fàfọwọ́fà sí, gbogbo ìtóhùn kò jẹ́ nínú ẹ̀. Mohbad is gone. Ẹ má jẹ́ kán sin òkú ọmọ yẹn sí Èkó. Ọ̀ranyàn kan ní kọjá àwọn náà máa yọjú síbẹ̀. Ọ̀ranyàn kan ní káwọn àbúrò wọn àbáwọn ẹ̀gbọ́n wọn lọ. Àwọn ọmọ tó wà nínú ẹbí, ọmọ ọmọ ọmọ, ẹ̀gbọ́n, ọmọ àbúrò tó jẹ́ irọ́ Mohbad, at least someone within 30 years and thereabouts, kí wọ́n bá wọn ṣe ohun tó yẹ. Kí wọ́n má entrust anything that has to do with the burial to anybody so-called friends. Bẹ́ẹ̀ ni Mohbad ò ná rẹ̀ tó fi jáde láyé. Gbogbo àwọn tó ń sọ pé ọ̀rẹ́ àwọn, ọ̀rẹ́ àwọn, kí ni wọ́n ṣe fún when he was alive? Tí message tó ń fi orin pass tí kò bá yé àwa, ṣé kò yé àwọn tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà ni? But ó dé level pé olórí á dorí ààrẹ. Of course, Bíbélì gan ò ní ká fẹ́ràn ọmọnìkejì wa jura wa lọ. So I think I won't blame them much. But kò wá ń ṣe pé torí pé wá kú kán wá máa fi hàn gbogbo ayé pé ọ̀rẹ́ làwọn jẹ́. They've never been there for him. Àwọn tó ń jẹ́ ọ̀rẹ́ òdodo fún wọn mọ̀ra wọn, Mohbad dẹ̀ mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n ti release àwọn tí wọ́n the Sam and the Naira. Prime Boy, kí ni wọ́n fi sí custody fún tí wọ́n bá ready láti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? Liam, Ọlọ́run á wò ó. Àtòjọ́mọ Mohbad àti kò ń ṣọmọ Mohbad kò ní kú ní rèwerèwe, ikú òjijì ò ní pa á.
Àmì o.
Tí kò bá ń ṣọmọ Mohbad, ọmọ Wùnmí ló ṣàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọlọ́mọ.
Adẹ́jọmọ bàbá tó kàn sọ pé òun ló ní tàbí kó jọmọ Mohbad.
Ọmọ ọlọ́mọ ò dẹ̀ ọmọ ọlọ́mọ ò mọ nǹkan kan pa gbogbo tó ń ṣẹlẹ̀.
Ọlọ́run á wò Liam.
Àmì.
In the first instance, mi ò rí reason tó máa gbé Wùnmí, tó máa gbé ọmọ máa tẹ̀lé ọkọ ẹ̀ jáde kiri.
Lọ sí show.
The worst tó lè ṣẹlẹ̀ in any marriage ni pé kí ọkùnrin gbóbìnrin. Àfi tá a bá tanra wa, ayé láti bá. Nobody is encouraging that, but it's happening, it is happening. Daddy Mohbad, èèyàn ń kéré nídìí nǹkan ẹ̀. Eléyìí ti dé, ó ti dé, ó ti dé nìyẹn. Ẹ gbà fọlọ́run, kẹ́ ẹ dìde. Ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe. If you need to give directive, please do. Ẹ má trust anybody mọ́ lórí ibi tọ́rọ̀ ọmọ yìí dé yìí, be it Tonto Dikeh, Ìyábọ̀ Òjó or whoever. Ẹ má trust anybody mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kó burú jù báyìí lọ. Ẹ má jẹ́ kó burú jù báyìí lọ. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe arrangement, wọ́n ṣe máa sin ọmọ yìí. Lórí pé wọ́n ní ẹ bóyá autopsy tí wọ́n ṣe fún ní àpá tí wọ́n rí, I refuse to believe that. Tẹ́ ẹ bá wo nígbà tí wọ́n lọ exhume òkú ẹ̀, tí aṣọ tó wọ̀ yẹn ṣì wà lára ẹ̀, igbá yẹn ẹ̀ ga, ó mì pé bandage yẹn ti wà lára ẹ̀ kan tó wọṣọ fún un. Bọ̀ yẹn kọ́ la fẹ́ lò. Ó kúkú ti lọ, ó ti lọ.
Tí wọn ò bá dájọ́ re, Ọlọ́run á dà. Kò sẹ́ni tó gbàgbọ́ nu Nàìjíríà police náà tẹ́lẹ̀. Kò sẹ́ni tó gbàgbọ́ nu wọn. Aláàjì, ẹ̀yin lẹ́ ń gbà wọ́n gbọ́. Ojú yín ti já báyẹn, ti rí i. Ẹ ti rí i pé Nigerian police is not trustworthy. But tó bá wá jẹ́ páwọn gbọ́n ni, tán bá pèèyàn lábì fún làlà, ó máa ń pa fún ẹ̀ mọ́ ni.
Ó yẹ kó pa fún ẹ̀ mọ́.
At least for the first time, ó yẹ kán fi wá hàn gbogbo ayé pé yes, ẹ̀yin tẹ́ ẹ̀ nígbàgbọ́ nínú wa, yegede yín.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí pa yàtọ̀?
Ṣùgbọ́n ǹdá ní òpè rẹ̀ lẹ́rú.
Ó fọ́ ni. Ó fọ́ ni, ó fọ́ ni.
Brọ́dà wa Oríyọmí Babátúndé, àwọn ni wọ́n máa ń tẹnu mọ́ gbọmọgbọmọ. Gbogbo àwa tá a dákẹ́ náà kò mí ìpa nígbàgbọ́ ní wọn. Àwọn kò sẹ́ni tó nígbàgbọ́, àti diasporas àti local àti wherever, kò sẹ́ni tó gbàgbọ́ ní Nigeria police. Wọ́n fẹ̀tẹ̀ láwọn pàlàpàlàpà.
Ó ga ọ́.
Gbogbo ẹ̀ ló yé wa, gbogbo ohun tó yẹ ká mọ̀ nínú ìwádìí wọn ló ti yé àwa náà. Ìtò àti tí wọ́n fọwọ́ bò, gbogbo ẹ̀ ló yé wa.
Ó mà ṣe.
Kán make arrangement, kán lọ sìnkú Mohbad. Gbogbo information tó ń need ló ti hàn sí gbogbo wa náà, àti tá a rí àti tá a rí, ó hàn sọ́lọ́run. My brother, the guy has suffered enough. I think he need to be laid to rest.
Ó ga ọ́.
It's so sad. Abiyamọ ò ní fojú sunkún ọmọ. Àwọn tó kàn, Ọlọ́run á rọ̀ wọ́n lójú.
Àmín. Àmín.
Lẹ́ẹ̀kan sí, bàbá Mohbad, ẹ dìde, ẹ dìde. Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Gbogbo àwọn tó gbógun tì yẹn, fi wọ́n lẹ̀. Ẹni tó bá ní kò dùn yín, kọ́ ní kírú ẹ̀ ṣẹlẹ̀ sáwọn. Ó dẹ̀ ṣe nǹkan nífẹ̀ẹ́ Mohbad tó. Ah, ó mà ṣe o. Ibo lẹ fẹ́ gbénú ayé tẹ́ ẹ̀ ní rántí ọmọ yín? Ibo lẹ kọjá sí tẹ́ ẹ̀ gbórin ẹ̀? Ibo lẹ rìn sí tẹ́ ẹ̀ gbórin ẹ̀? Àwọn tán náà fẹ́ collabo, àwọn àbúrò àti tíyẹ́ ẹ̀ bí síbì kan tán tó náà fẹ́ lo musical instrument, ṣẹ́jẹ́ òṣàn lára wọn ni? Ẹ ṣe dájú báyìí. Ṣẹ́jẹ́ òṣàn lára wọn ni?
Ó ga ọ́.
Kán lọ kórin iṣẹ́ kán máa fi kọrin. Àwítán, àwọn kan ní inú fíìmù lòkù tí ń yọ síyàn. Ó mà ṣe o. Ẹ̀dá tí ó yìí kú òmọrúkú tí ó pa àwọn o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo yẹn àti hẹ̀n àti hùn, ẹja fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn, ká mọ ohun tọ́lọ́hun máa ṣe. Ẹ ṣe ètò bọ́n ṣe máa lọ sin òkú ọmọ yín, ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí ẹ mo gbà yín níyànjú kó má sin sí Èkó. Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe.
Àmín o, àmín o.
Máa ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ o.
Àmín, ẹ ṣeun. Ẹni pé ọ̀rọ̀ kan máa sin síkù, kan máa sin síkù, ẹ ṣàkíyèsí pé ó pọ̀ ńlẹ̀ gidi gan. Ẹni pé tẹ́lẹ̀ ìbá máa sọ́nsìn má sin síkù, ẹni kan má sin síkù, tí ẹni náà bá máa sọ, wọn á ní kọ́ máa sin síkù, kọ́ máa sin síkù, kọ́ máa sin síkù. Ok, àti yọ̀ǹda fẹ́ bàbá Mohbad náà dẹ̀ máa gbọ́ lórí ètò. Ẹ jẹ́ ká lọ gbọ́ voice note mi.
Hello Alhaji, ẹ káàsán, ẹ kú ètò, ẹ kú àgbálẹ̀ wa, ẹ ṣeun, Ọlọ́run á máa ṣagbára dọ̀tun. Ẹni tó bá fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tọmọ ọlọ́mọ, ọba òkè ló máa gbọ́ tiẹ̀. Ọba òkè á gbọ́ tiyín o, àti tàwọn táyé kan yín, ẹ ṣé. Rugby lèmi ti ń pè ní UK. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi play voice message yìí fún gbogbo ènìyàn. Gbogbo wa ló ká lára. Abiamọ òde ayé àti abiamọ òde ọ̀run la fẹ́ justice fún Mohbad. So ẹ má jẹ́ kó rẹ̀ yín, ẹ má jẹ́ kó sú yín. Ọlọ́run á fún yín lágbára. Ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́ bí kò sẹ́ni tó bá ṣe dé òpin. Wọ́n máa ju oríṣiríṣi, but àwa la máa dúró ṣinṣin, la máa dúró firm wípé òtítọ́ la fẹ́. Torí Bible sọ pé òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè. Òtítọ́ la fẹ́. So òtítọ́ náà la dẹ̀ máa jà fún títa máa fi rí òótọ́. Ẹ ṣé. Nǹkan tí mi wá fẹ́ béèrè ń sìn ni pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ni Wùmí rí lọ́bẹ̀ tó fi garun ọwọ́ tó fi ní kán má sìnkú sí ọkọ òun? Ní gbogbo àgbáyé pátá, tán bá fẹ́ sin òkú, wọ́n máa ti àwọn míì tẹ̀ máa gbé òkú yẹn síta, wọ́n máa parade ẹ̀.
Àwọn tó bá ní opportunity láti parade òkú yẹn, wọ́n á gbé sínú pósí, wọ́n á dẹ̀ sí i. Everybody máa máa walk around láti rí òkú yẹn, láti fún ní last respect. So ẹ bá wa bí léèrè pé kí ló rí lọ́bẹ̀ tó fi garun ọwọ́. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì, níbi tí Mohbad ti lọ ṣe program, ṣùgbọ́n ẹnìkan ló invite ẹ̀ síbẹ̀. Ẹ jọ̀ọ́, ṣán ti pe ẹni yẹn? Ṣán ti pè wọ́n ti fi ọ̀rọ̀ bù wá lẹ́nu wò? Ẹ̀ẹ̀kẹta, látijọ́ tí mi ti ń lọ káàkiri European country, èmi ò rí bì kankan, mi ì rí ìlú kankan tó yẹ pé èèyàn máa kú sí inú ilé tí wọn ò ní pe ọlọ́pàá. Tí wọ́n bá dẹ̀ pe ọlọ́pàá, ẹ lè fọwọ́ kan òkú yẹn. Ọlọ́pàá máa wá, wọ́n á dẹ̀ check òkú yẹn, wọ́n á lọ ṣe gbogbo investigation ilé yẹn. Àwọn tó wà níbẹ̀ ni wọ́n máa kọ́kọ́ kó láti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. A sọ pé wọ́n pààyàn, a dẹ̀ sọ pé wọ́n jẹ̀bi, wọ́n á fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ni. So ẹ jọ, báwo ni ti Nàìjíríà, giant of Africa, ṣe rí tí gbogbo wa ṣe, tí gbogbo nǹkan wa ṣe difference? Tó bá jẹ́ pé wọ́n ti ṣe léyìn the first time, first date kí nìyẹn ṣẹlẹ̀, wọ́n á ti seal ilé yẹn pa. Gbogbo nǹkan tó wà níbẹ̀ pátá wọ́n á ti kó, including set tó fi jókòó sí, wọ́n á ti check ẹ̀. Bó ṣe ń ṣe ní UK yìí nìyẹn. Òkú ò lè kú sílé kẹ́pẹ́ ọlọ́pàá. Gbogbo yín tẹ́wà nílé yẹn lẹ́ máa jẹ́jọ́. Kì í ṣe pé wọ́n máa sọ pé ẹ̀yin lẹ pa, but wọ́n máa béèrè question lọ́wọ́ yín, wọ́n á gbé yín lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ béèrè. So àwọn tó yẹ kó pè gangan láti wá jẹ́jọ́, wọ́n fi àwọn yẹn sílẹ̀, wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n ń pa làpálàpá. Ṣebí Wùmí wà pẹ̀lú ọkọ ẹ̀? Ṣebí àbúrò Mohbad wà pẹ̀lú ọkọ ẹ̀? Ṣebí àwọn èèyàn wà ńbẹ̀? Ṣebí manager wà ńbẹ̀? Ṣebí driver wà ńbẹ̀? Ṣebí cook wà ńbẹ̀? Everybody tó wà lẹ́nu ilé yẹn ló yẹ kí àwọn ọlọ́pàá ti kó. Àwọn tó yẹ kí wọ́n kó wọn kó wọn. Àwọn tó yẹ kó máa wá tàn mọ́lẹ̀ sínú ọ̀rọ̀ yìí, àwọn náà tì mọ́lé. Who does that? Ó ga o. Nàìjíríà, ìlú bàbá mi, ṣe ti rí ibi tá à ń bá yé lọ? So ń sìn, ẹ jọ̀ọ́, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, ẹ bá wa béèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n ti ṣe gbogbo investigation yìí, àbí àwa là ń kánjú, àbódìgbà tán bá bẹ̀rẹ̀ ẹjọ́ gangan ká tó máa rí gbogbo eléyìí? Ṣó bẹ̀rẹ̀ ó dìgbà tán bá bẹ̀rẹ̀ ẹjọ́ gangan ká tó máa rí gbogbo eléyìí? Ìjọ lọ́wọ́ nù o. But nǹkan tẹ̀mí mọ̀ ni pé kò sí nǹkan téèyàn ṣe láyé yìí tí ò lè rí. Gbogbo ẹ̀yin adájọ́, gbogbo ẹ̀yin lọ́ọ̀yà, gbogbo ẹ̀yin barrister, gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ lọ́wọ́ nínú investigation yìí, tí ẹ kò bá ṣe òtítọ́, tí ẹ kò bá ṣe òtítọ́, tẹ fẹ́ gbé ẹ̀bi fáláre, tẹ fẹ́ gbé àre fún ẹlẹ́bi, ẹ lọ ka Quran dáadáa, ẹ lọ ka Bible dáadáa. Wọ́n ní àwọn bàbá ló jẹ èso, àwọn ọmọlẹ́yìn kan àti ríru wọn ní UK yìí o. Àwọn ọmọ lọ́ọ̀yà, àwọn ọmọ senator, àwọn ọmọ barrister, àwọn ọmọ gbogbo wọn tó ń rìn gbèrègbèrè káàkiri torí wọn ti yí. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Téèyàn bá wá rí wọn, wọ́n wá fi ìpè bóyá ayé kan ló ń ṣe wọn, mọ̀ pé nǹkan tí àwọn òbí wọn ti ṣe, ẹ̀ṣẹ̀ tí àwọn òbí wọn ti ṣẹ̀, àwọn làwọn wá ń jìyà ẹ̀ṣẹ̀ yẹn. So àwọn òbí yín, iṣẹ́ yín lẹ̀ ń ṣe, wọ́n san owó oṣù fún yín ni, ó yẹ kẹ́ ṣe dáadáa. Tẹ́ bá wá ṣe dáadáa, ó kù yìí, ó kọ́ lọ́rùn. Ànàlájì ọ̀rẹ́ Mohbad àti Tonto Dikeh tán ní kán release òkú Mohbad kan lè lọ sí. Nǹkan tí àwọn ọlọ́pàá Nàìjíríà fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Exactly nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀. They know what they're doing, but ẹ má worry, bí ọba yìí ò rí wọn, ọba ọ̀run rí wọn. Ọba dákẹ́dájọ́ á sì dájọ́ everybody. Ẹ bá mi play voice message yìí.
Ok.
Màá bá yín sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Ó dàbọ̀, Aláàjì.
Ẹ ṣeun mọ́. Ẹ̀yin náà rí bí àsìkò tá a ti lò. Ara àwọn ìdí tí mo ṣe máa ń sọ pé àní lè play àwọn voice note yẹn tán nìyẹn.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ tiyín lè ní lágbára Ọlọ́run, nínú àwọn programs a máa ṣe lọ́la, ẹ máa gbọ́, ẹ lè tó máa gbọ́ nínú ẹ̀ náà tó bá di ní People's Opinion lọ́la. People's Opinion, àdìdì gbé abala ìkàlẹ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn máa pọ̀ nǹkan tó bá ti wà nínú mind wọn jáde, ìkèrò ọkàn wọn lórí àwọn ètò tá a bá ti ṣe sẹ́yìn tàbí lórí gbogbo àwọn nǹkan tí wọ́n bá gbọ́ nípa justice for Mohbad níbikíbi. Ẹ já máa lọ́lé for now. Tí yín tòótọ́, Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ jẹ́ ká máa lọ sìn kálíbà láǹfààní láti padà wá tó bá di ní ọ̀la. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin náà lẹ́ni ká máa nìṣó, ẹni ká máa nìṣó, ẹni ká máa nìṣó, ẹ ti ní kò ní séwu lágbára Ọlọ́run. Tó a tún pàdé lọ́la lágbára Ọlọ́run. Ọlọ́run àfojúmọ́ rí mọ́ wa. Ẹ ṣé o tí ẹ̀ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.